Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ajé, ọjọ́ 24 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni fẹ́ ẹni tó yẹ. Àkọ́sórí wa láàrin nínú ìwé orin Dáfídì orí 32 ẹsẹ̀ 8. Èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ò sì kọ́ ọ lí ọ̀nà tí ìwọ ó rìn, èmi ò máa fi ojú mi tọ́ ọ. Orin Dáfídì orí 32 ẹsẹ̀ 8. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé àwọn Onídàájọ́ orí 16, a ó kà láti ẹsẹ̀ 4 títí dé ẹsẹ̀ 21. Ó sì ṣe lẹ́yìn èyí ni, ó sì fẹ́ obìnrin kan ní àfonífojì Sórékì, a sì ń pe orúkọ rẹ̀ ní Dèlílà. Àwọn ìjòyè Filistini tọ̀ ọ́ wá, wọ́n sì wí fún un pé, tàn án kí o sì mọ ibi tí agbára ńlá rẹ̀ gbé wà, àti bí àwa ó ti ṣe lè borí rẹ̀, kí àwa kí ó lè dè é láti jẹ ẹ́ níyà. Olúkúlùkù wa yóò sì fún ọ ní 500 owó fàdákà. Dèlílà sì wí fún Sámsónì pé, èmi bẹ̀ ọ́, wí fún mi níbo ni agbára ńlá rẹ gbé wà, àti kí ni a lè fi dè ọ́ láti jẹ ọ́ níyà. Sámsónì sì wí fún un pé, bí a bá fi okùn tútù méje tí a kò ságbẹ dè mí, nígbà náà ni èmi ó di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Nígbà náà ni àwọn ìjòyè Filistini mú okùn tútù méje tọ̀ ọ́ wá láti fi tí a kò tí ì ságbẹ, ó sì fi okùn wọn nì dè é. Obìnrin náà sì wí fún àwọn kan tí wọ́n sápamọ́ nínú yàrá, wọ́n sì wí fún un pé, àwọn Filistini dé Sámsónì. Òun sì já okùn náà gẹ́gẹ́ bí òwú tí já nígbà tí ó bá kan iná, bẹ́ẹ̀ ni a kò mọ agbára rẹ̀. Dèlílà sì wí fún Sámsónì pé, kíyèsí, ìwọ tàn mí jẹ, o sì purọ́ fún mi. Wí fún mi, èmi bẹ̀ ọ́, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún un pé, bí wọ́n bá lè fi okùn titun tí a kò tí ì lò rí dè mí le koko, nígbà náà ni èmi ó di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Bẹ́ẹ̀ ni Dèlílà mú okùn tuntun, ó sì fi dè é, ó sì wí fún un pé, àwọn Filistini dé Sámsónì. Àwọn tí ó sápamọ́ dè é wà nínú yàrá, òun sì já wọn kúrò ní apá rẹ̀ bí òwú. Dèlílà sì wí fún Sámsónì pé, títí di ìsinsìnyí ìwọ ń tàn mí ni, ìwọ sì ń purọ́ fún mi. Sọ fún mi, kí ni a lè fi dè ọ́? Òun sì wí fún un pé, bí ìwọ bá hun ìdì irun méje tí ó wà ní orí mi. Òun sì fi èèkàn dè é, ó sì fi wí fún un pé, àwọn Filistini dé Sámsónì. Ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì fa èèkàn ìtì náà pẹ̀lú ìhunṣọ rẹ̀ lọ. Òun sì wí fún un pé, ìwọ ha ti ṣe wí, èmi fẹ́ ọ, nígbà tí ọkàn rẹ kò ṣe déédé pẹ̀lú mi? Ìwọ ti tàn mí ní ìgbà mẹ́ta yìí, ìwọ kò sì sọ ibi tí agbára ńlá rẹ gbé wà fún mi. Ó sì ṣe nígbà tí ó fi ọ̀rọ̀ rẹ̀ rọ̀ ọ́ ní ojoojúmọ́, tí ó sì ṣe é láìsinmi, tó bẹ́ẹ̀ tí sùúrù fi tán ọkàn rẹ̀ dé ikú, ni òun sọ fún gbogbo èyí tí ó wà ní ọkàn rẹ̀ fún un. Ó sì wí fún un pé, abẹ kò kan orí mi rí, nítorí pé Násírì Ọlọ́run ni èmi ṣe láti inú ìyá mi wá. Bí a bá fá orí mi, Nígbà náà ni agbára mi yóò lọ kúrò lọ́dọ̀ mi, èmi ó sì di aláìlera, èmi ó sì dàbí ọkùnrin mìíràn. Nígbà tí Dèlílà rí i pé ó sọ gbogbo ọkàn rẹ̀ fún un, ó sì ránṣẹ́ pé àwọn ìjòyè Filistini wí pé, "Ẹ gòkè wá lẹ́ẹ̀kan yìí, nítorí ó ti sọ gbogbo ọkàn rẹ̀ fún mi." Nígbà náà ni àwọn ìjòyè Filistini wá sọ́dọ̀ rẹ̀, wọ́n sì mú owó sí ọwọ́ wọn, ó sì mú kí ó sùn ní eékún rẹ̀. Ó sì pe ọkùnrin kan, ó sì mú kí ó fá ìdì irun méjèèje orí rẹ̀. Òun sì bẹ̀rẹ̀ sí pọ́n ọn lójú, agbára rẹ̀ sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀. Òun sì wí pé, àwọn Filistini dé Sámsónì, ó sì jí kúrò ní ojú oorun rẹ̀, ó sì wí pé, èmi ó jáde lọ bí ìgbà ìṣáájú, kí èmi kí ó sì gbọn ara mi. Òun kò sì mọ̀ pé Olúwa ti kúrò lọ́dọ̀ òun. Ẹsẹ̀ 21 níbi tí a ó ti parí ẹ̀kọ́ kíkà yìí. Àwọn Filistini sì mú un, wọ́n sì yọ́ ọ ní ojú méjèèjì, wọ́n sì mú un sọ̀kalẹ̀ wá sí Gásà, wọ́n sì fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ idẹ dè é, òun sì ń lọ ọlọ ní inú ilé túbú. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ń bẹ̀rù láti gbéyàwó bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ti dàgbà tó, wọ́n ní iṣẹ́ gidi lọ́wọ́ tàbí okoòwò, wọ́n sì dúró dandan ní ètò ìṣúná. Èyí sábà máa ń jẹ́ nítorí wọn kò fẹ́ fẹ́ obìnrin tí kò dára gẹ́gẹ́ bí ìyàwó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ọ̀pọ̀ àwọn obìnrin ń lọ́ra láti ṣe ìgbéyàwó ládùrú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n ń fẹ́ nítorí wọn kò fẹ́ ṣìfẹ́ nígbà tí ó bá di ọ̀rọ̀ yíyan ẹni tí wọn yóò jọ máa gbé títí láéláé. Ó ṣe pàtàkì fún Kìrìsìtẹ́nì láti mọ̀ pé ní kété tí wọ́n bá ti ṣe ìgbéyàwó, kò sí ìpadà sẹ́yìn. Fífẹ́ ẹni tí kò yẹ lè dàbí ọ̀run àpáàdì ní ayé. Kò sí ẹni tí ó máa ń lọ ìrìnàjò ọlọ́jọ́ pípẹ́ láì ṣe ìgbáradì tó tọ́. Ìgbéyàwó náà jẹ́ ìrìnàjò tó gùn gidigidi. Ìdí nìyí tí o kò bá tíì ṣe ìgbéyàwó, o nílò ìrànlọ́wọ́ Ọlọ́run láti ṣe ìpinnu tó tọ́ nípa arábìnrin rẹ nínú ìrìnàjò gígùn yìí. Àwọn kan ti kánjú wọ inú ìgbéyàwó fún wọn láti rí i pé ẹnìkejì wọn jẹ́ onímọ̀ tara ẹni nìkan àti aṣiwèrè. Àwọn kan ti yan ọkọ tàbí aya wọn nípa àwọn àmúyẹ tí a lè fojú rí nìkan. Wọ́n sì padà fẹ́ ẹni tó ń dúró dáadáa nípa ti ara, ṣùgbọ́n nípa ti ẹ̀mí kò péye fún ìrìnàjò náà. Nígbà tí ìrìnàjò náà bá le, àwọn ọkọ àti aya wọn kò ní sí ní ìṣíníníyè nípa ti ẹ̀mí, bẹ́ẹ̀ ni wọn ò ní ìkápá láti mú ìgbàgbọ́ wọn dúró. Nígbà tí o bá fẹ́ yan ẹni tí ìwọ yóò fẹ́, onígbàgbọ́ kò gbọdọ̀ gba àmúyẹ tí a fojú rí láàyè láti yàn fún wọn. Sámsónì jẹ́ ọkùnrin ẹni tí a dá láti di ènìyàn ńlá. Ọjọ́ ọ̀la rẹ̀ tó lógo ni a sọtẹ́lẹ̀ ṣáájú ìbí rẹ̀. Ó sì wà ní ojú ọ̀nà ìṣerere rẹ̀ kí obìnrin tó yàn gẹ́gẹ́ bí ẹnìkejì, Dèlílà, tó dábùú àyànmọ́ rẹ̀. Ṣáájú ìyẹn, Sámsónì ti ṣe ìgbéyàwó rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, ó sì kọ etí ikún sí ìdarí Ọlọ́run. Nítorí náà, ó yàn láti fẹ́ràn Dèlílà látàrí àwọn àmúyẹ tí a lè fi ojú rí. Àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 4 wípé ó rí i ní àfonífojì Sórékì, ó sì fẹ́ ẹ. Ó fàyè gba ẹwà rẹ̀ láti wọ̀ ọ́ lójú. Àfonífojì jẹ́ ibi tó lọ́lẹ̀. Tí onígbàgbọ́ bá wà ní ibi tó lọ́lẹ̀ Nínú ẹ̀mí, níbi tí ẹni náà ti ṣe àwọn ohun tí kò dára tó sì ṣe àìgbọràn sí ìlànà Ọlọ́run. Irú onígbàgbọ́ bẹ́ẹ̀ kò ní sí ní ààyè tó dára láti ṣe àwọn ìpinnu lórí ọ̀rọ̀ ìgbéyàwó nítorí ẹni náà lè ṣe ìpinnu tí kò dára. Onígbàgbọ́ bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ padà sọ́dọ̀ Ọlọ́run Olúwa kí ó sì bí i fún ìmúpadàbọ̀sípò kí ó tó sọnù nípa yíyan ọkọ tàbí aya. Olùfẹ́, tí o kò bá tíì ṣe ìgbéyàwó, Ọlọ́run fẹ́ darí rẹ láti ṣe ìpinnu tó tọ́ nípa ẹni tí ó yẹ láti fẹ́. O gbọ́dọ̀ máa gbé nínú ìgbọràn sí àwọn ọ̀rọ̀ rẹ̀, ìlànà rẹ̀ fún un láti tọ́ ọ ní ṣíṣe ìpinnu tó dára. Kókó inú ẹ̀kọ́ yìí. Gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run jẹ́ gbòógì nígbà tí ó bá di ọ̀rọ̀ yíyan ẹni tí o lè fẹ́. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá ṣe wípé ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Róòmù orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.